Jẹun Sọ̀líàt Àríkẹ́ mo gbọ́njú bọ́lá sọjọ́ bí mo túnra òkú oríire. Ọlọ́run wà ọmọ Ògúndélé, àsìkò tí tó kó wá mọ́ jójà gíní odò. Ọmọ Olúmẹ̀sì máa lànà, ó lànà títí lọ́dẹ́jẹ̀ bóde ọmọọba ṣíkó gbìnrín. Kékeré látàmọ́ tí fi ìṣọ̀ ojú àti kékeré mẹ́ṣọ́ ajídára bí egbin. Ọmọ pọ́n bí orúkọ tí wọ́n pe pọ̀, ọmọdún bí orúkọ tí wọ́n ń pe yọ. Ajílété bí ojú ọjọ́, ajíkanlẹ̀ bí òṣùmàrè. Ògúnlùtù òkò tó ṣòro sọ, ọgbọ́njúbọ́lá ọmọ ńlá ló jẹ́. Àríkẹ́ ilẹ̀ o, ọmọ olómi tútù àbùkù, Ọlọ́run wà máa rọra, ọmọ olómi tútù àbùsọ̀tẹ̀. Ọmọ Aláké, ọmọ agbójó lọ́wọ́ ogun, adé orí ẹbí ẹ̀ gbàṣẹkẹrẹ wúru olówó ẹyọ. Àná tó òjò tẹ̀rùn, ara kémọ̀ jó. Ó gbẹrú mọ̀ jó gbẹ̀kọ́, ọmọ ẹrú nísìnyí ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sí nìyàn. Agẹ́sí bàǹbà, egungun tó roko tó roko bàǹbà, ẹni kó pẹ̀lú mi. Orí àmọ́ gbòòrè kalẹ̀ lọ́jà tí lájọ bí tarọ́mọṣe tayọ mọ̀rọ̀ nírẹ̀ kú ọmọ ládé sí ọmọ òru là á ṣèkà. Èèyàn tó ṣerú ẹ lọ́sàn-án, Olúwa rẹ̀ ò ní lè fara rẹ̀ lọ. Ẹ̀gbá ọmọ Lisa àbí agbòǹgbò àkàlà, ọmọ atẹ́ni wíjọ́ wíjọ́ kí wọ́n mọ̀ gbọ̀n dálẹ̀ rẹ̀rẹ̀rẹ̀. Ará oko àdágbà ògùn ló lé bàbá wọn délé Olúmọ. Ibi olúfìmọ̀ àlà àwọn ọmọ rẹ̀ o ni wọ́n fi pè wọ́n lọ́mọ Olúmọ. Àbímọ láké, ọmọ Aláké fọlájagun, Ẹ̀gbá fọlájà ó fètèjà, ọmọ Ẹ̀gbá onígbẹ̀dù àlùlà, Ẹ̀gbá ọmọ onígbẹ̀dù àlùlówó lọ́wọ́, alágbó ọ̀rọ̀ yàn tantantan, Ẹ̀gbá agbágúrá Aláké níta àbí tìdìrẹ̀kú, Ẹ̀gbá owó níta àbí tògbògbò, Ẹ̀gbálẹ̀ Ẹ̀gbá ń jẹ́ ọmọ wòmúwòmú lóró òkè, ọmọ wòmúwòmú lóró òkun o, ọmọ olúgbọ́n jọ bí ọmọ aṣẹ́ tí mú mi kíkan kíkan, ọmọ rò ó pagi, ọmọ rò ó pọ̀pẹ̀. Ẹni bá ní ọmọ ló gbà yí pẹ́, alugúdúgúdú kan kì í rọwọ́ rí onítọ̀hún ọ̀nìrọ̀nà lọ ọ̀ọ́ní kú ní májèsí torí ọmọ wọn kì í kú lójú ọwọ́. Àsílà ní tàgbọ̀nrí ọmọ sílà ní alájà ọpẹ́ mi pọ̀ Àbíkẹ́ ìyá rẹ̀ pẹ̀lú Ọlámilékan Ògúndélé ló ní kí ọ yẹn, bàbá rẹ̀ ló ní kí ọ pé ká sọ.